Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Mo nírètí wípé ẹ wà pẹ̀lú wa lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, bí mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn àlejò wa wọ́n ti wà ní ìkàlẹ̀. Ẹ káàbọ̀, ẹ̀yin àlejò wa.
Ẹ káàbọ̀, ẹ Olóòtú.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun tẹ́ gbà wá sí orí ètò yín lónìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin kan ló yẹ kí n mọ kúnlẹ̀ fún, ẹ̀yin kan ló yẹ kí n máa yíra fún sí i, torí pé kò rọrùn kéèyàn lọ gbé olórí láàfin àti ọba kó mu wá sórí ètò wa. Kò rọrùn. Mo mọ̀ pé nínú bọ́wọ́ ti dínà lẹ ti wáyè fún wa. Ẹ jẹ́ ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Ìbùkún Olúwa Ọmọ.
Ìbùkún Olúwa Ọmọ, orúkọ yìí sì wù mí pọ̀.
Orúkọ mi ni arákùnrin Emmanuel Olúwaṣẹ́gun Fèmí nìkan ṣoṣo.
Ah ah, kí ló dé? Ẹyẹ tẹjà. Èmi máa ń sọ ẹwà òmíràn máa tà ẹ́. Nígbà tẹ̀sẹ̀ pé ẹ̀yin nìkan ṣoṣo lolúwa ṣẹ́gun fún sìn, àwa yòókù ńkọ́?
Wọ́n lápè mọ́ra ní láǹpẹ̀ tèmi dire ni.
Kémi náà pè mọ́ra.
Ẹ pé o.
Olúwaṣẹ́gun Fèmí ń tèmi o.
Olúwaṣẹ́gun fún mi.
Olúwaṣẹ́gun fún mi. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin àlejò wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, ojú àwọn àlejò wa lẹ ti rí, mo ti fi wọ́n dé. Ó yẹ kẹ́ ẹ wá sanwó, ó yẹ kẹ́ ẹ sanwó fún àwọn ojú tó ń dán tó ń dán yìí, ó yẹ kẹ́ ẹ sanwó fún wọn. Ó dá kókó ọ̀rọ̀ kan tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun náà ni ìbádọ́rẹ̀ẹ́ àti àfẹ́sọ́nà nínú ètò ìgbéyàwó. Ìbádọ́rẹ̀ẹ́ àti àfẹ́sọ́nà nínú ètò ìgbéyàwó. Àwọn kan máa ní ìfẹ́ fọ́ wọn lójú, ìfẹ́ ṣe wọ́n lè ṣe, ìfẹ́ gbé wọn jù sínú òkun, ó gbé wọn jù sínú ọ̀sà. Àwọn kan sì máa ní ìfẹ́ làkọjá òfin. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní. Báwo ni àwọn nǹkan wọ̀nyí ṣe rí gan? Ẹ darapọ̀ mọ́ wa kẹ́ ẹ tún jẹ̀gbádùn àlejò wa. Àwọn àlejò wa lónìí, wọn yóò máa bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ ọ̀hún tó ní ìbádọ́rẹ̀ẹ́ àti ìfẹ́ àfẹ́sọ́nà nínú ètò ìgbéyàwó. Ẹ̀yin àlejò wa, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ojú dídán.
Ẹ ṣé
Ah ah, ṣẹ́yìn nìkan là ń bọ́ lórílẹ̀‐èdè yìí ni? Ah ah, ẹ jẹ́wọ́ fún mi o, tó bá ṣe pé ẹ̀yin nìkan ni, bóyá kí n yá lọ kó kí n lọ digbá àtàgbọ̀n mi kí n máa bọ̀ nílé yín.
Rárá, olóòtú.
Ó dáa o.
Ọlá Olúwa ni.
Kọ́lá Ọlọ́run òun kó máa di púpọ̀ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Àmín.
Arábìnrin Ìbùkún Olúwa, bó o ní ẹ ṣe rìnnà kó arákùnrin Emmanuel, bọ̀dá Olúwa pẹ̀lú mi? Torí mo mọ̀ pé bọ̀dá tí mo wò yìí kì í ṣe obìnrin kan tó kàn ṣàwà ló máa lè mú wọn ní ṣókí bẹ́ẹ̀ ṣe mú wọn yẹn. Níbo ló ti bẹ̀rẹ̀ gan-an? Ṣe lè jẹ́ ká gbọ́?
Ẹ ṣé, olóòtú. Màá sọ wípé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ẹja gbọ́dẹ̀ náà.
Adúpẹ́. Mo pàdé ọkọ mi ní ìgbà tí mo wà ní ilé ìwé gíga, ṣùgbọ́n kì í ṣe wípé a jẹ́ ọ̀rẹ́ nígbà yẹn. Wọ́n jẹ́ ọ̀rẹ́ sí ẹ̀gbọ́n mi.
Sí ẹ̀gbọ́n yín?
Bẹ́ẹ̀ni, Ẹ̀gbọ́n mi.
Ẹ̀ wá ráyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ríṣẹ́ Ọlọ́run.
Wọ́n jọ wà ní nǹkan tí à ń pè ní level ní ìgbà yẹn, ṣùgbọ́n mi ò rí wọn rí nígbà yẹn. Ìgbà tí mo wá jáde, èmi jáde, àwọn jáde, àmọ́ra wa. Àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ nígbà yẹn, mo mọ̀ wípé mo nílò ìrànlọ́wọ́ nípa ti my spiritual life, ìgbésí ayé mi nípa ti ẹ̀mí. So mo bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo ń gbàdúrà. I was praying.
Ó yé wa.
Okay, so mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà because mo mọ̀ wípé mo nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Bí mo ṣe ń gbàdúrà yẹn, mo ń sọ fọ́lọ́run pé mo nílò ẹni tó máa tọ́ mi sọ́nà. I need help. I needed help that time. So orúkọ ẹnìkan kan wá sí mi lọ́kàn, orúkọ wọn wá sí mi lọ́kàn.
Mo wá rántí pé àǹtí mi ti máa sọ fún mi pé pásítọ̀ ni Emmanuel, pásítọ̀ ni Emmanuel. Mi ì dẹ̀ rí wọn rí, mi ì mọ̀ wọn rí. Pásítọ̀ ni Emmanuel. Borúkọ wọn ṣe wá sí ọkàn mi nìyẹn.
Ọkàn yín?
Mo ṣe wá orúkọ wọn ní Facebook.
Báwo ogun ọ̀run ṣe jẹ́ kẹ́ rí?
Ogun ọ̀run ni mi ì dẹ̀ ní nọ́mbà wọn. Bí mo ṣe wá orúkọ yẹn ní Facebook nìyẹn. Mo ṣe lọ DM wọn ní Facebook. Ibẹ̀ ni àti mọ́ra, ibi tá a ti mọ́ra nìyẹn.
Ẹ kàn mọ́ra ni? Ṣé ẹ kàn mọ́ra ni àbí kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ mọ́ra bó?
Bí mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀ wípé mo nílò ìrànlọ́wọ́ nípa ti ìgbésí ayé ẹ̀mí mi, mo ṣàlàyé fún wọn bó ṣe jẹ́, bí mi ò ṣe lè ṣe bó ṣe yẹ kí n ṣe, àti pé bí mo ṣe nílò ìrànlọ́wọ́. Wọ́n dẹ̀ sọ àwọn kọ̀ọ̀kan fún mi, wọ́n tọ́ mi sọ́nà. Wọ́n tún wá sọ fún mi pé mo máa nílò nǹkan tí olóyìnbó ń pè ní bíi mentor. Kì í ṣe àwọn eléyìí tá a máa ń wò ní orí fọ́nrán o, Olùtọ́nisọ́nà.
Olùtọ́ni.
Kì í ṣe bí àwọn tí à ń wò lórí fọ́nrán àbí tẹlifíṣàn, ṣùgbọ́n ẹni tí ó máa mọ̀ ẹ́, tí wàá mọ̀, tó lè fara pamọ́ fún, bó tiẹ̀ ṣe ẹ̀kan lọ́sẹ̀, á lè máa rí, á máa tọ́ ẹ sọ́nà. Nígbà tí wọ́n sọ yẹn fún mi, mo ní mo ti gbọ́. Ìgbà tá a parí ọ̀rọ̀ ní orí Facebook, mo bẹ̀rẹ̀ sí rò pé ta tún ni mo wá tún lè fi ṣe olùtọ́sọ́nà mi. Mo bá tún chat wọn bí ọjọ́ kejì.
Ló bá tún jà wọ́n.
Mo bá ní á wù mí kẹ́ jẹ́ mi mọ̀ bóyá wọ́n lẹ́ mo mọ̀. Anyway, mo mọ̀ pé Ọlọ́run ló connect wa ṣá, iṣẹ́ Olúwa ni. So mo chat wọn padà pé á wù mí o kẹ́ jẹ́ olùtọ́nisọ́nà mi. Wọ́n ní àwọn á get back sí mi. So bí ọjọ́ kẹta, wọ́n get back sí mi, wọ́n láwọn ti gbàdúrà pé a lè bẹ̀rẹ̀ nǹkan tí à ń pè ní mentorship. So ibi tí a ti bẹ̀rẹ̀ nìyẹn. Kì í ṣe bí ọ̀rẹ́ la ṣe bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ bí mentor mentee. Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rẹ̀ bí olùtọ́ni, ìbáṣepọ̀ tó wà láàrin olùtọ́ni àti ẹni tí wọ́n ń tọ́.
nǹkan tí a fi bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀ ni, nǹkan tí a fi bẹ̀rẹ̀.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Inú mi dẹ̀ dùn fún ìdáhùn yín o. Àlejò wa, nígbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé kì í ṣe ọ̀rẹ́ lẹ fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbogbo ìgbà tí wọ́n ń tọ́ yín sọ́nà yìí, ṣé kò máa fẹ́ dàbí ẹni wípé bọ̀dá yìí o, bí wọ́n ṣe ń ṣe yìí o, kó má lọ jẹ́ pé ọ̀rọ̀ yìí ò tiẹ̀ ká wọn lára, bí wọ́n kàn fẹ́, wọ́n kàn ń lo pé ìgbà tí mo ní àkókò láti fi tọ́ ọmọ yìí sọ́nà, ẹ̀jẹ̀ ń tọ́ sọ́nà. Ṣé wọ́n mọ iyì yín nígbà yẹn gẹ́gẹ́ bí obìnrin?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n mọ iyì mi. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, olóòtú, wípé bí ìbáṣepọ̀ àárín wa yẹn kì í ṣe ti ọ̀rẹ́ láti ilẹ̀, ó padà bọ́ sí ọ̀rẹ́ o. Nítorí pé èmi ṣe NC, àwọn ṣe NC. Ìgbà tí mo padà wọlé fún degree, táwọn náà padà wọlé fún degree, àpadà wá di ọ̀rẹ́ yẹn wá wà níbẹ̀. Ó ti wá kì í wá ṣe ti olùtọ́nisọ́nà àti kinní nìkan, wọ́n ń tọ́ mi sọ́nà bọ̀, ọ̀rẹ́ ti wá wọlé.
Wá wọ àárín.
So ní ìgbà tí a bẹ̀rẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni wọ́n mọ iyì mi. Kì í ṣe iyì nìkan, wọ́n mú bíi nǹkan tí Ọlọ́run fún wọn láti ṣe.
Lókùnkúndùn.
Wọ́n dẹ̀ sọ fún mi nígbà yẹn náà wípé èmi náà jẹ́ ẹni tí orí ẹ̀ pé. Bẹ́ẹ̀ ni, wípé kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn làwọn ti pàdé tí ó máa ń serious pẹ̀lú ètò ìtọ́nisọ́nà, pé ẹlòmíì kan máa ń fẹ́ ẹni tí ó fẹ́ associate mọ́ láti pé, "Ah, ẹni yìí ló ń tọ́ mi sọ́nà." So nígbà yẹn, wọ́n really ṣe bíi pé ministry, àbí kí la fẹ́ pè ní Yorùbá?
Iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n gbà bí iṣẹ́ ìránṣẹ́, wọ́n really tọ́ mi sọ́nà, and àwọn nǹkan tí wọ́n fi tọ́ mi nígbà yẹn, tí wọ́n fi kọ́ mi, mo ṣì ń rí lò títí di ìsìn tí mi dẹ̀ lè gbàgbé ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ jẹ́ n kọjú sí Ọba Ìbùkún Olúwa.
Ṣé olóòtú.
Àlejò wa, ẹ ṣeun púpọ̀. Inú mi dùn fún bẹ́ẹ̀ ṣe farabalẹ̀, torí tó bá jọ́kùnrin mi, á fẹ́ fi wọ́n pé "Ah, ah, èmi ló lórí náà, èmi ló lórí, èmi ló yẹ kó kọ́kọ́ sọ̀rọ̀." Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Nígbà tí ẹ rí arábìnrin Ìbùkún Olúwa, tẹ̀sí ń wò wọ́n lójú, tẹ́ wò wọ́n lẹ́sẹ̀, tọ́lọ́run sì gbà fún yín, tó sì ràn yín lọ́wọ́ láti tọ́ wọn sí ojú ọ̀nà tó tọ́ àti eléyìí tó yẹ. Àmọ́ nígbà tó wá dé àkókò kan, mo mọ̀ pé ẹ bẹ̀rẹ̀ sí ní máa rò pé, "Ah, arábìnrin, yàtọ̀ sí pé orí ẹ̀ pé ó láwọn nǹkan mìíràn tẹ́ ẹ tún máa rí tó jẹ́ wípé ó máa túbọ̀ mú yín fà mọ́ wọn." Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi mọ̀ pé ẹ jẹ́ ń gbájúmọ́ ọmọbìnrin?
Ẹ ṣé gan ni, olóòtú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ láti bẹ̀rẹ̀, ìbáṣepọ̀ tó wà láàrin wa ni ti olùtọ́nisọ́nà. Ṣùgbọ́n òótọ́ tó wà ń bẹ̀ ni wípé kì í ṣe gbogbo èèyàn ló lè farabalẹ̀ fún ìtọ́ni. Torí ara ẹlòmíì tó yẹ pé wọ́n máa wá pa, mo nílò ìtọ́ni lápá ibẹ̀, àmọ́ wọn ò tí ṣe tán.
Wọn Ṣe tán.
Wọn ò tí ì ṣe tán. Ẹni tó wá pé mo fẹ́ kó o tọ́ mi sọ́nà, ẹ wá ní ó kódà ka ìwé báyìí o, ṣe nǹkan báyìí o, kò lè ṣe. Kí wá ní ìwúlẹ̀.
Kò ṣe é.
Ara nǹkan tí mo kọ́ rí lára ìyàwó mi nígbà yẹn ni pé wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ṣe é kọ́.
Mo ṣe ń kọ́.
Gbogbo èèyàn kan ló ṣe é kọ́ o. Èèyàn kan tó jẹ́ pé ó ní àfojúsùn Someone prospective, ó ní àfojúsùn.
Ó ní àfojúsùn ọjọ́ ọ̀la rere.
Ó dẹ̀ jẹ́ èèyàn tó mọ nǹkan tó fẹ́, ó mọ ọrọ̀ ọjọ́ ọ̀la tó fẹ́. Tẹ́ bá rí irú èèyàn báyẹn, ó wá gẹ́gẹ́ bọ́n yẹn sọ, ó wá dàbí iṣẹ́ fún mi pé èèyàn tó ní irú àfojúsùn báyìí, èèyàn tó ní tó fẹ́ Tó ní èròǹgbà àti dára Ó nílò ẹni tó máa tọ́ sọ́nà.
Tó ní èròǹgbà. àti dára lọ́jọ́ ọ̀la.
Ara nǹkan tí mo rí ni àti pé ẹni tẹ́ pé ó gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa ń mú dáadáa ni, á ṣe dáadáa lóòkúdùn.
Ẹ ṣe púpọ̀, àlejò wa, dúpẹ́ fún ìdáhùn yín.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Nígbà tí ẹ̀yin méjèèjì ti wá wà papọ̀, tẹ́ ti ríra, tẹ́ ti mọ́ra yín sí, ó kéré tán, ẹ ti máa mọ ìdílé ẹnìkankan, ẹ ti máa mọ orúkọ àtàwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan àtàwọn. Nígbà tẹ́ fi ń ṣe ọ̀rẹ́ yìí, ṣé kò sí ìgbà kankan tó kò ní ìgbà kankan tó fẹ́ dàbẹ̀ ni wípé ẹ lóòótọ́ ẹ ní lọ́kàn pé ó máa yọrí sí ìgbéyàwó, àmọ́ àwọn kí ni àwọn èrò tẹ̀mọ́ ẹ pé ó máa ń jẹyọ lọ́kàn yín gbà mí tẹ̀ máa fẹ́ ta dànù pé, "Má wá járe, ìwọ èrò yìí, padà síbi tó ti ń bọ̀, kò lè rí bẹ́ẹ̀ láé"? Ìjẹ́ nírú àwọn èrò bẹ́ẹ̀ nígbà yẹn?
Nígbà tá a kọ́kọ́ mọ́ra, èrò bẹ́ẹ̀ wá sọ́kàn mi rárá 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 rárá. Kódà mi ò tiẹ̀ ronú pa.
Ẹ tiẹ̀ ronú lọ síbi ìfẹ́.
Mi tiẹ̀ ronú pa Ọ̀rọ̀ ìfẹ́ obìnrin, ìgbéyàwó, mi ò ronú lọ bẹ̀ rárá.
Ojú àbúrò lẹ fi ń wò wọ́n nìyẹn.
Rárá, ojú àbúrò kọ́. Èmi mo jẹ́ nǹkan tó yẹ pé ìbá jẹ́ pé mò ń tọ́ nìyàn sọ́nà ni àbí nǹkan, mo máa ń mú wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Bí ọ̀rẹ́.
Kì í ṣe bí ọ̀gá sọ́mọṣẹ́ rárá o. Àjọ máa sọ̀rọ̀, àjọ máa ṣeré. So nígbà yẹn, irú relationship tó wà láàrin wa nìyẹn. Àmọ́ ńgbà tó wá yá, tó ṣe díẹ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tá à ń sọ nísìnyí, bí ọdún 2018, ó ti wá tó bí ọdún díẹ̀ sí bí ọdún 2, 3, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ láàrin tí àkókò lè gbà wá láti sọ̀rọ̀ lórí. Mo wá ń rí àwọn àmì kankan ní ẹ̀mí pa arábìnrin pé ẹni tí mo máa fẹ́ ní o níbi àdúrà. Èmi pàápàá jùlọ fúnra mi, mo jẹ́ nǹkan tó yẹ pé mi kì í dédé bẹ́ sí nǹkan. Èmi náà láwọn tó yẹ pé wọ́n ń tọ́ èmi náà sọ́nà. Mo ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé wọ́n ń darí èmi náà. Mo fọ̀rọ̀ náà lọ̀ wọ́n, arábìnrin báyìí o, báyìí la ṣe mọ́ra o, àmọ́ nǹkan báyìí mo rí ń pa ẹ̀, bí ìfẹ́ bí àwọn náà ní kó dáa. Mo bá àwọn ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ náà, torí àwọn ẹ̀gbọ́n mi wọ́n jẹ́ èèyàn tó yẹ pé wọ́n ṣe ń bá sọ̀rọ̀. Ìyá mi pàápàá jùlọ, aládùúrà làwọn fúnra wọn. Mo sọ fún wọn báyìí báyìí báyìí, àwọn náà ló dáa, àwọn máa máa wà pẹ̀lú mi ní àdúrà. Èmi pàápàá jùlọ náà, mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ń pa ẹ̀ kí n bá lè ní confirmation, Ìdánilójú nípa nǹkan gan tí mo fẹ́.
Ìdánilójú.
So lẹ́yìn ọdún díẹ̀, Olúwa wá ṣe. Nígbà tí mo ti ní ìdánilójú pé ẹni tí mo fẹ́ fẹ́ nìyí o, àwa gbé ìgbésẹ̀. Láàrin gbogbo èyí tí mo sọ yìí, àjọ ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́ wà láàrin wa láàrin gbogbo ìgbà yẹn. Mo ti mọ̀ ọ́, òun náà ti mọ̀ mí. Nígbà tó wá di pa ti àfẹ́sọ́nà o.
Ibẹ̀ gan la wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé ẹ̀, a fẹ́ ṣẹ́ mi mu díẹ̀ náà, ẹ má yí kúrò ń bẹ̀ wá, á padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún, torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A fẹ́ lọ sí apá kejì nínú ètò yìí, nínú eléyìí tá a ti máa ṣe àgbéyẹ̀wò àfẹ́sọ́nà. Àfẹ́sọ́nà, tá a bá ń sọ̀rọ̀ nípa àfẹ́sọ́nà, níwòye ti tèmi o, èmi mọ̀ wípé àwọn tó ti bára ṣọ̀rẹ́, tán ti mọra, tán lè sì mọ̀ pé eléyìí níbi tá ìkóríta dáadé yìí o, A fẹ́ tún gòkè àgbà, a fẹ́ kọjá lọ sí ìpele tó kàn nínú ìbáṣe àjọṣepọ̀ wa. Ìyẹn níbẹ̀ yẹn ní àfẹ́sọ́nà ló ti ń wọlé. Àlejò wa, mo mọ̀ pé tí bá béèrè lọ́wọ́ ìyàwó yín, àwọn wọn máa sọ pé ìfẹ́, ìfẹ́ náà máa mú nínú ìbéèrè tí mo fẹ́ béèrè yìí. Àmọ́ nígbà tí ẹ rí arábìnrin Ìbùkún Olúwa, ṣé ìfẹ́ ló fà yín mọ́ wọn ni àbí ìrísí àtàwọn nǹkan mìíràn tẹ́ ẹ rí nípa wọn? Ká bá ní ká sòótọ́, ká má parọ́, ká má ṣèké, kí nìkan tẹ́ ẹ kọ́ rí yàtọ̀ sí pé gbàdúrà? Ẹni sọ ẹlẹ́gbàdúrà gan, Ọlọ́run ló mọ iye àwẹ̀ bíríbírí tẹ́ ẹ gbà kó tó di pé Ọlọ́run fún yín ní yes, ó yàtọ̀ ní kẹ́ máa nìṣó pé òun tọ̀ yín lẹ́yìn. Kí ni nǹkan alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ kọ́ rí? Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn lára àwọn ará ilé báyìí ni wọ́n máa máa wò pé bóyá ìfẹ́ ni kéèyàn kọ́kọ́ tẹ̀lé ni o, tàbí àwọn nǹkan tó wù yín nípa wọn. Àlejò wa, mo ń gbọ́ yín o.
Ẹ lákọ̀ọ́kọ́ ná, màá sọ pé Ọlọ́run ní ká kọ́kọ́ tẹ̀lé.
Ọlọ́run ní ká kọ́kọ́ tẹ̀lé, kì í ṣèfẹ́.
Bẹ́ẹ̀ni, ìfẹ́ kọ́.
Ha, kì í ṣojú tó rẹwà.
Ọlọ́run gangan ni ìfẹ́. Tá a bá tẹ̀lé Ọlọ́run, nǹkan tó wà ń bẹ̀ ni wípé tó bá jẹ́ ojú tó rẹwà la fẹ́ wò ni, ojú tó rẹwà ó lè má rẹwà títí láéláé. Ẹni tó rẹwà lè ní, ta ló mọ bó ṣe máa rí lẹ́yìn 20 ọdún?
Kò sí, kò sí.
Ta ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Tó yẹ pé irun la rí pa, irun yín orí yẹn lè padà pa.
Ìgbà ò tiẹ̀ lọ bí òréré.
Ẹ̀hẹ́n, so kì í ṣe pé ìyàwó mi ò rẹwà o. Arẹwà obìnrin nìyàwó mi. So mi lè sọ pé mi ò rí ẹwà, àmọ́ kì í ṣe ẹwà yẹn gangan nìkan tó tí mo máa sọ pé ó fà mí sí ìyàwó mi. Ẹwà yẹn kọ́. Àwọn nǹkan tí mo rí tó fà mí, àkọ́kọ́ ná, ìwà.
Ìwà.
Ìwà ìrẹra ẹni sílẹ̀, ẹni tó ṣe é kọ́, ẹni tó ní àfojúsùn, ẹni tó ní èròǹgbà kan tó dára fún ọjọ́ ọ̀la, kì í ṣe ẹni tó kàn ń gbé ìgbé ayé ẹni bó bá ṣe wá náà làá ṣe ṣe rárá. Èèyàn tó mọ ibi tó ń lọ, tó sì mọ̀ pé okay, ibi tí mo fẹ́ lọ yìí o, ó láwọn nǹkan tó yẹ kí n ṣe láti da ẹni tó máa lè wà níbi tí mò ń lọ yẹn. Èèyàn tó ní àfojúsùn nǹkan tó dára, àwọn nǹkan tí mo rí nìyẹn. Ìwà tó dára, ìwà ìrẹ̀lẹ̀, ẹni tó ṣe kọ́.
Àmúyẹ lẹ ń sọ yìí o.
Àwọn àmúyẹ tó.
Àmọ́ àwọn Yorùbá máa ń ní ìfẹ́ làkójá òfin. Bí ọ̀rọ̀ ìwé mímọ́ ló tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, kì í ṣe àwọn Yorùbá nìkan. Wọ́n ní ìfẹ́ ni àkójá òfin. Wọ́n sì ní ìfẹ́ ló máa jẹ́ ìpìlẹ̀, ó ní ìpìlẹ̀ tó dáa jù nínú eléyìí tí ìgbéyàwó lè gùn lé. Ṣé ẹ fẹ́ yọ ti ìfẹ́ kúrò lọ́rọ̀ yìí báyìí ni àbí bò
Láyé láyé, a lè yọ tìfẹ́ kúrò. Ẹ mọ̀, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, mo ní Ọlọ́run ni àkọ́kọ́. Bíbélì jẹ́ ká mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ ní ìfẹ́.
Ìfẹ́.
A lè sọ pé a nífẹ̀ẹ́ èèyàn tá a bá ti mọ Ọlọ́run. Òun ló fà á tẹ́ pé máa ríyàn tẹ́ pé lè ní sọ pé mo nífẹ̀ẹ́ ní báyìí, tó bá dọ̀la ni mi ò nífẹ̀ẹ́ mọ́. Àmọ́ tó bá ti jẹ́ pé Ọlọ́run gangan lẹni tó ń darí nípa ti ìfẹ́, mo ní ìfẹ́ iná wà lára ẹ o. Àmọ́ àwọn ìwà tí mo dárúkọ wọ̀nyẹn, àwọn nǹkan tá máa máa mú ìfàsí àti ìfẹ́ yẹn, àwọn nǹkan tó máa máa mú ìfẹ́ yẹn wá nìyẹn.
Wá.
Àwọn kan lóòótọ́, àwọn kan sọ pé mi ò nífẹ̀ẹ́ torí nǹkan kan, àmọ́ tá bá máa sòótọ́ fúnra wa, ká tó lè sọ pé a nífẹ̀ẹ́ yẹn, á ní àwọn nǹkan kan tá a ti rí nípa ẹni náà tó jẹ́ pé ó bá wa lára mu, ó bá ìgbé ayé wa lára mu, tá a máa mú ọkàn wa máa fà sí ẹni náà pé ó dáa o, mo nífẹ̀ẹ́ ní báyìí. Tó láìsí àwọn nǹkan wọ̀nyẹn, èmi ò rí ìfẹ́ ń bẹ̀ o.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀ fún ìdáhùn yín, arábìnrin Ìbùkún Olúwa.
Olóòtú, mò ń jẹ́.
Ẹ ṣeun púpọ̀. Nígbà tí ẹ rí ọkọ yìí, tẹ̀sí rí wípé olùtọ́ni mi leléyìí o, ẹni tọ́lọ́run fún yín gẹ́gẹ́ bí olùtọ́ni, tẹ̀sí jọ wà, tẹ́jọ́ ń ṣe wọléwọ̀ bí ò tiẹ̀ pọ̀ lọ títí, ẹ ṣáà súnmọ́ra yín dé ìpele kan. Gbogbo ìgbà tẹ́ ẹ fi jẹ́ ọ̀rẹ́, tẹ́ sọ pé ẹ jẹ́ ọ̀rẹ́ nílé ìwé gíga nígbà yẹn, ṣé kò sí àwọn ọkùnrin tó dàbẹ̀ ni pé wọ́n nífẹ̀ẹ́ sí yín, táwọn náà ń gbójú wá pé arábìnrin tiẹ̀ fún wa lójú ẹ̀ wò, jẹ́ ká tiẹ̀ mọ bó ti ń lọ nípa ẹ̀, a nífẹ̀ẹ́ ju bó ti lérò lọ, àwa náà a máa tọ́jú ẹ̀? Ṣé kò nírú àwọn ọkùnrin bẹ́ẹ̀? Àti pé gbogbo ìgbà yẹn, nígbà tí ẹ wà lábẹ́ ìtọ́ni ọkọ yìí, ṣé ẹ máa ní ìfẹ́ sí àwọn èèyàn tó wà ní àwọn ọkùnrin mìíràn tó dàbẹ̀ nípa àwọn náà ń gbìyànjú láti súnmọ́ yín gbà yẹn?
Nǹkan tí ẹ̀ ń béèrè yìí, ṣé ìgbà tí mo ti mọ̀ pé àwọn ni mo fẹ́ fẹ́ àti pé àwọn ló fẹ́ fẹ́ mi? Ṣùgbọ́n tí a ti mọ̀, tí mo sì wà ní tá a sì jọ wà ní ọ̀rẹ́.
Nígbà tẹ̀ tí mọ̀. Ìbádọ́rẹ̀ẹ́.
Ok, Á wù mí láti sọ fún yín pé kí n tiẹ̀ tó wá sí abẹ́ wọn fún ìtọ́nisọ́nà, mo wà ní
Ẹ ti ẹ ti ẹ ti ìbádọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́.
bẹ́ẹ̀ni, mo wà ní mo wà ní Bẹ́ẹ̀ni, mo wà ní ìbádọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ kan, like mo wà ní relationship kan. So ìgbà tí mo wá wá sí under wọn fún ìtọ́ni, mo sọ fún wọn pé mo lẹ́ni tí mò ń fẹ́. Mo introduce ẹni yẹn sí wọn, wọ́n dẹ̀ jọ mọ́ra, wọ́n ní nọ́mbà ara wọn gan. So gbogbo ìgbà yẹn, àwọn gan, mo sure pé kò sí gbogbo ìyẹn ní ọkàn wọn, nítorí pé wọ́n ti mọ̀ pé ẹni tí mo ti ní ẹni tí mò ń fẹ́. Èmi dẹ̀ ní lọ́kàn láti fẹ́ ẹni yẹn náà nígbà yẹn. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe máa ṣe, arákùnrin náà kò ṣẹ̀ mí, kò rò mí. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí dàgbà sí nínú ẹ̀mí, tí mo ń dàgbà sí nínú òye, mo rí i pé, ah, èmi àti arákùnrin ọ̀nà wa ò papọ̀.
Kò lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ kò wá sí bí mo ṣe wá fẹ́ ṣe náà, tí n kò bá lọ, kò lọ náà ni. Mo ní láti sọ fún un pé, ah, a lè jọ rìnrìn àjò ìgbé ayé, a lè jọ gbé ìgbé ayé papọ̀. So ìgbà tí a jọ wà pọ̀, tí mo wà ní under wọn fún bíi mentorship yẹn, mo ní ẹni tí mo fẹ́, mo ní ẹni tí mo fẹ́.
Lẹ́yìn ìgbà yẹn, kò tẹ̀ sí ọkùnrin kankan tó tún padà wá?
A wá rí àwọn ọkùnrin tó ń tajú sí mi, tó ń ṣe, tí wọ́n ń wò mí, àti ẹ̀wá rí kan, olóòtú, olóòtú, a rí kan tó jẹ́ pé ó wá súnmọ́ mi burúkú. Ó mọ̀ pé mo súnmọ́ arákùnrin yìí, àmọ́ mo sọ pé a fẹ́ra, tá a bá dẹ̀ fẹ́ra, kì í ṣe pé ẹlòmíì náà ò lè wá kó kọnu sí mi. Bọ̀dá yìí súnmọ́ mi, ó súnmọ́ mi débi tí wọ́n súnmọ́ èèyàn dé. A dẹ̀ tún wá jọ wà ní àjọ wà papọ̀ nígbà yẹn ní àwọn mi fẹ́ lọ sínú ẹ̀ jù. Ṣùgbọ́n kó tó di pé ọkọ mi padà wá kọnu sí mi, mo rí pé àti ẹ̀ lè kò lè possible. Kí ló dé?
Lè ṣeé ṣe.
Kí ló dé tí mo ṣe rí pé kò lè possible? Mo rí pé ó ní kì í ṣe ẹni tí tínú ẹ̀ máa dùn tí mo bá ṣe dáadáa nínú nǹkan tí mo bẹ́ẹ̀ ni.
Nípa ti ẹ̀mí àti nípa tẹ̀kọ́.
Tìwé Nípa tìwé o.
Kò fẹ́ lọ síwájú yín.
Ó mi mọ mo ṣe fẹ́ sọ, kò dàbí ẹni pé kò fẹ́ lọ síwájú mi, ṣùgbọ́n bí àwọn tó máa ń tètè wà intimidated, tó bá rí i pé ọmọbìnrin ṣe dáadáa, ìtẹ̀síwájú ọmọbìnrin tó máa ń tẹ́ ẹ mọ̀, ọmọkùnrin lè máa ṣe, kó máa gbìyànjú, kó máa ṣe bọ̀, kó má tí ì tètè yọ. Tó bá yẹ pé tọwọ́ obìnrin ló sáré ló bẹ̀rẹ̀ sí ní yọ, ọkùnrin tó bá yẹ pé á máa Á máa dùn.
máa jowú díẹ̀díẹ̀. Á máa dùn.
Bẹ́ẹ̀ ni, irú ẹni tí ọmọkùnrin yẹn jẹ́ nìyẹn. Dé àwọn kọ̀ọ̀kan náà tó yọjú sí mi nígbà yẹn, gbogbo ẹ̀ ṣáà padà já lọ. Mo ṣáà rí i pé kíní eléyìí ò lè possible ní. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé mi fáwọn èèyàn látẹ̀ńṣọ̀n. Mo ní àwọn ọ̀rẹ́, mo ní bọ ìgbà tó wá di pé ọ̀rẹ́ yẹn wá fẹ́ máa lọ díẹ̀, mo wá rí pé, ah, kò lè lọ mà.
Ẹ ṣe púpọ̀. Kò lè lọ.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ tó wá padà wá lọ.
Kò lọ rárá mà.
Eléyìí tó Olódùmarè wá ní kó lọ báyìí ló wá bọ́ sójú ẹ̀, kò ní dìbàjẹ́ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Àmín.
Ó dáa, ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àwọn àlejò wa. Ṣé ẹ rí ẹni tẹ́ bá ti ń bá dọ̀rẹ́, tó bá dàbẹ̀ ni wípé ó fẹ́ máa ṣe bákan bákan, bí ẹni wípé ó ti ya lára jù, torí àwọn kan wọ́n máa ṣe wípé kán ṣe wàdùwàdù, kán ṣe ní kíákíá, kán ṣe ní bó bá ṣe lè ṣe ní kíákíá, kán ṣàṣe tó bá ti rí nǹkan tó fẹ́ ṣe tán, tó bá ti rí nǹkan tó fẹ́ ṣe tó ń wá tán, ẹ̀ náà wá dà wọ́n lẹ̀ náà ní níbi tó tọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ délé léyìí o, ìwọ di gbádàgbà, ẹ máa lọ o, àti ṣetán nìyẹn. Obìnrin tó bá lọ́gbọ́n, tó bá ní òye, á farabalẹ̀, kò ní máa kánjú lábẹ́ tó gbóná, torí pé nígbà tí ọbẹ̀ ò bá wá tutù tán, kò ní dùn jẹ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, mo nírètí pé ti kọ́ ọgbọ́n látara ohun tí àlejò wa bá wa sọ. Ó dáa, kó tó di wípé a máa kásẹ̀ ètò yìí kúrò ńlẹ̀, ẹ̀yin àlejò wa, nínú ìfẹ́ tó jinlẹ̀ àti ìbádọ́gba, eléyìí táwọn olóyìnbó pè ní compatibility, èwo ló yẹ kó ṣáájú gẹ́gẹ́ bí ìrírí ti ní báyìí? Èwo ló kọ́ ṣáájú fún yín tẹ̀sí wá wò pé àlegùn lélẹ̀ láti fi gbé ìdílé wa ró? Ṣé torí wípé ẹ bára yín dọ́gba ni, àbí torí wípé ìfẹ́ yẹn jinlẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ẹ̀ sì lè bójú kúrò lára rẹ̀?
Olóòtú, nǹkan mi máa sọ̀rọ̀.
Ó dáa.
Ṣùgbọ́n méjèèjì ṣiṣẹ́ papọ̀ ni.
Méjèèjì ṣiṣẹ́ papọ̀. Ẹ̀yin ará ilé, ṣe ń gbọ́, ìfẹ́ àti ìbádọ́gba.
Ah, ìkan ò wọ̀ wá lára jù tí a fi wo ìkejì. Nígbà tí a ti mọ̀ wípé a fẹ́ fẹ́ra, níbi tí biological àwọn test, Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe genotype test mi, nítorí mo ti mọ ti ọkọ mi, mo dẹ̀ mọ̀ pé tí tèmi tí ò bá lọ rí bó ṣe yẹ kó rí, kò lè possible. Bí a ṣe gbà láti ọ̀dọ̀ Ọlọ́run tó tá a ṣe tá a nífẹ̀ẹ́, a jẹ́ kó bò wá lójú. Different hospitals méjì ni mo ti ṣe tí mo ti confirm ẹ̀. Ìfẹ́ wà ń bẹ̀, compatibility wà ń bẹ̀, méjèèjì ó ṣe ni. Ṣùgbọ́n tí a bá tún wá fẹ́ fo ká ṣàfẹ́ fi kan lórí ìkan, à gbé compatibility yẹn lórí ìfẹ́, because when you are, tẹ́ bá ti wà compatible, kò sí ní ìfẹ́ yẹn máa flow, ó máa flow.
Ìfẹ́ yẹn á máa ṣàn.
Tá a bá ní dandan dandan ká fún ní percentage ní olóòtú o, ṣùgbọ́n tá a bá fẹ́ fún ní percentage, méjèèjì wà pọ̀. Ṣùgbọ́n tá a bá ní dandan dandan, èwo ló pọ̀ jù?
Ìbádọ́gba ló máa ṣáájú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́?
Gẹ́gẹ́ bí ìyàwó mi ṣe sọ, ìbádọ́gba la máa ní ló máa ṣáájú. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, ìkan máa ń fà kan lọ́wọ́ ni. Ara nǹkan tó máa múyàn mọ́kàn èèyàn balẹ̀ pẹ̀lú èèyàn ni pé ìbádọ́gba yẹn wà. Kì í ṣe pé ẹni tó yẹ pé òun sọ A, òun sọ Z ni, kò lè sí bí wà nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ènìyàn o.
ìfẹ́ yẹn gan
Àmọ́ ìfẹ́ pé fún bó máa lọ sí ọ̀rọ̀ ìgbéyàwó àbí nǹkan, torí ẹni tí àbá bá dọ́gba, bó láyé fẹ́ gbénu lé?
Kò tiẹ̀ ṣeé ṣe.
Ẹni tó yẹ pé fún àpẹẹrẹ, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kó yẹ pé mo gbàgbọ́ nínú ká máa lọ sílé ìjọsìn o, Ẹnìkejì gbàgbọ́ pé rárá o, orí fóònù tiwa òkè ó ti dá.
ilé ìjọsìn.
Ìyẹn ò sọ pé ká má jọ sọ̀rọ̀, àmọ́ kò irú Àìsí ìbádọ́gba yẹn kò lè bọ́ sí ọ̀rọ̀ pé afẹ́fẹ́ rà bí àfẹ́ra, torí pé kò sí ìbádọ́gba.
àyè yẹn sì máa ṣí sílẹ̀.
Ìfẹ́ ti ìgbéyàwó, ẹ mọ̀, ìfẹ́ pín sóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ wà gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ìfẹ́ fún òbí, ìfẹ́ fún ìgbéyàwó. Irúfẹ́ yẹn ò lè wá tí ò bá sí ìbádọ́gba. Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe ń ronú ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀ ṣe ń hùwà ọ̀tọ̀ ni, o gbàgbọ́ nínú ilé èmi rárá ọ̀tọ̀. Lóòótọ́ ẹ lè gbàgbọ́ nínú gbogbo nǹkan tẹ́ pé bẹ́ẹ̀ ni ṣe fẹ́ náà lẹ́ni ṣe fẹ́, àmọ́ àwọn nǹkan tó jẹ́ Òkúnkúndùn, àwọn nǹkan tó jẹ́ kókó tó wúlò ní ìgbé ayé
kókó.
tó ṣe pàtàkì, ìbádọ́gba.
ènìyàn, ó gbọ́dọ̀ ní
Ó gbọ́dọ̀ ní ìbádọ́gba.
lórí eléyìí wá nífẹ̀ẹ́ àti máa Máa dàgbà.
Àwa máa dàgbà. Ẹ ṣé púpọ̀. Kí ni ìmọ̀ràn tẹ́ máa ní ní ṣókí báyìí fún àwọn ará ilé tó dàbí ẹni wípé àwọn ọ̀dọ́ tó ń wò wá, àwọn tójú wọn ti wà lọ́nà báyìí pé ọkùnrin tó bá ṣáà máa wá báyìí, mo máa gbà mú ni, mi ò fẹ́ mọ̀ kankan nípa ẹ̀, àtàwọn tó jẹ́ pé obìnrin tó bá ṣà wá báyìí, àjọ ń lọ nìyẹn, àárín ìrìn àjò ìfẹ́ nìyẹn, láì mọ ibi tó máa yọrí sí. Kí ni ìmọ̀ràn tẹ́ máa ní fún wọn báyìí, àlejò wa, kó tó di pé mo béèrè ìbéèrè tí ó máa kẹ́yìn fún ètò tòní?
Ẹ ṣé olóòtú. Á wù mí láti sọ fún àwọn tó ń wò wá nílé wípé tí ẹ bá ṣe ń rìnrìn àjò ìfẹ́, ẹ má gbàgbé Ọlọ́run. Èèyàn lè ṣìnà kó wà nínú ìrìn àjò ìfẹ́, kó má mọ̀ pé òun ti ṣìnà, kó máa lọ. Ṣùgbọ́n tí ò bá gbàgbé Ọlọ́run, ẹ wo orí eléyìí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ti ń lọ, mo dẹ̀ rò pé mo wà lọ́nà ni. Ṣùgbọ́n nítorí pé mo wá bẹ́, mi ò wá fi Ọlọ́run sílẹ̀, ó kọrí, ó tún ọ̀nà mi yẹn, ó tán nìyẹn.
tún ìrìn àjò yẹn ṣe.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí màá sọ nìyẹn, because tá a bá ń wojú èèyàn gan, òní la mọ̀, àmọ̀lá.
Kò sẹ́ni
Ká mú Ọlọ́run tó jẹ́ pé ó mọ̀ òní, ó mọ̀ ọ̀la, ó mọ̀ àná, ká gbámú nínú ìrìn àjò yẹn.
Ẹ ṣeun fún àlejò wa. Ẹ fẹ́ sọ sí?
Ìyàwó mi ti sọ èyí tó ṣe kókó. Ọlọ́run ló mà ná, Ọlọ́run ló mọ̀ ní, Ọlọ́run ló sì mọ̀la.
Òun ló mọ̀ ọ̀la.
Ìgbéyàwó sì jẹ́ nǹkan, kì í ṣe nǹkan tèmi nìkan, nǹkan tẹ́ pé ọdún 10 o, ọdún 50 o, ẹ sì máa gbé.
ọjọ́ iwájú, ọjọ́ ọ̀la.
So a nílò èèyàn tó yẹ pé ó mọ ọ̀la tá a ti dé láti darí wa nígbẹ́. Nǹkan ẹ̀kọ́ náà tí mo ti fẹ́ sọ ni pé ká má máa kánjú.
Ká má máa kánjú.
Ká má máa ṣe ìkánjú pé ẹgbẹ́ mi ti Ẹgbẹ́ mi ti lọ ilé ọkọ.
Àwọn ẹgbẹ́ mi ti lọ ilé ọkọ.
Bímọ méjì.
Ti níyàwó.
Eléyìí ti bímọ, rárá rárá rárá. Ayé olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Súnmọ́ Ọlọ́run, mọ̀ nǹkan tọ́lọ́run fẹ́ fún ìgbé ayé ìwọ fúnra ara rẹ. Bọ́lọ́run ṣe kọ́ fún a lè má kọ́ fún bíbẹ̀. Ìwọ mọ̀ nǹkan tọ́lọ́run kan ń pa ìwọ fúnra ara rẹ, sì fọkàn balẹ̀, Ọlọ́run máa tọ́. Tí èèyàn bá kánjú pé wọ́n ṣàkánjú ẹni wọn tí ń bá rí kí n ṣàfẹ́, èèyàn máa ṣìnà. Ìgbéyàwó sì ń ṣe ìgbéyàwó tó yẹ pé nǹkan tó yẹ kó máa pẹ́ là ń lérò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ará ilé, nǹkan náà tí à ń gbé yẹ̀wò tẹ́ ń fi ń wò wá báyìí, òun náà ni ìbádọ́rẹ̀ẹ́ àti àfẹ́sọ́nà nínú ètò ìgbéyàwó. Èmi nírètí wípé tí ń jẹ̀gbádùn àwọn àlejò wa látẹ̀kan.
Ẹ̀yin àlejò wa, ẹ ṣeun púpọ̀, ẹ kú òun látẹ̀kan.
Ẹ ṣé, olóòtú.
Ẹ nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, arábìnrin Ìbùkún Olúwa, ẹ sọ wípé kì í ṣe nǹkan téèyàn rí lèèyàn máa máa tẹ̀lé. Àmọ́ a máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ ọmọbìnrin tó jẹ́ pé wọ́n máa ń sọ fúnra wọn pé ọkọ tó bá máa fẹ́ àwọn o, kó ṣáà ti lówó, àwọn ò fẹ́ mọ nǹkan mìíràn. Tó ọkùnrin ọ̀hún bá ṣáà ti lówó, kódà kó máa nà wọ́n nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dáa jù, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìgbàlódé tó ń lò, tó bá jẹ́ pé òun lọkùnrin ọ̀hún ní, tó sì jọ rìnrìn àjò tọ́jọ́ wà nínú ọkọ̀, kọkùnrin ọ̀hún wá máa nà òun nínú ọkọ̀ yẹn, pé ó pé òun o ju pé kóun lọ máa forí ṣe fọrùn ṣe pẹ̀lú ọkùnrin tí ò tí lówó, tí ò tí lẹ́jẹ̀ lè kanná. Bó o lẹ ti ṣe rí sí, àti pé kan kí ni ìmọ̀ràn yín fún àwọn obìnrin tó wà nílé?
Ẹ ṣé, olóòtú. Ká má parọ́, owó dáa.
Owó dáa.
Kò sẹ́ni tí ò fẹ́ràn owó.
Àpèkẹ́nu kò.
Bẹ́ẹ̀ ni, olóòtú, owó dáa, ṣùgbọ́n àwọn owó kan wà tí ò sí ìfọ̀kànbalẹ̀. Ìwé mímọ́, Bíbélì, ó ní pé ìbùkún Ọlọ́run ló mú ní là, pé kò dé kì í fi làálàá.
Bẹ́ẹ̀ ni, láìsí làálàá.
Now, Irú àwọn obìnrin tó bá sọ pé dandan dandan àwọn gbọ́dọ̀ fẹ́ ẹni tó lówó, bó tiẹ̀ jẹ́ pé kò sí nǹkan tó burú téèyàn bá sọ pé òun fẹ́ fẹ́ ẹni tó lówó, kò sí nǹkan tó burú tó bá fẹ́ millionaire, billionaire gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kò sí nǹkan tó burú tó bá ṣàtìfẹ́ jẹ́ pé nǹkan tí Ọlọ́run fẹ́ fún ọ, kò sí nǹkan tó burú. Ṣùgbọ́n tó bá ti di pé kó máa lù ẹ́, kó máa kọ́ṣẹ́ bù ẹ́, nǹkan kan wrong níbì kan.
Ó ti wọ́ síbì kan.
Kì í dẹ̀ ṣe pé ọ̀dọ̀ ọmọkùnrin yẹn ló ti wá. Ó nǹkan kan wrong láti ìbẹ̀rẹ̀. Bí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn ṣe rí ara wọn, kì í ṣe bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Ṣé èmi tí mo rí ara mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tí mo fi ọwọ́ ara mi ṣiṣẹ́, tí mo mọ iyì, tí mo mọ dignity tó wà nínú iṣẹ́, Bẹ́ẹ̀ ni, tí mo mọ iyì owó, tí mo dẹ̀ ń fi ọwọ́ mi gba owó, tí mo dẹ̀ mọ̀ wípé ọ̀nà yẹn sì jìn, ni màá sọ pé mo fẹ́ lọ owó dáa, mo fẹ́ lọ kú pẹ̀lú ẹni tí ó ní kinní kan kó máa nà mí?
Tẹ́ ẹ mọ iyì iṣẹ́.
Rárá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Rárá. Tí a bá rí àwọn tó wà nínú, kò tiẹ̀ sí ni a máa rí àwọn tó wà nírú ipò yìí báyìí, nǹkan tí màá ní kán wò ni pé kán gbé iyì lórí ara wọn.
Kán gbé iyì lórí ara
Bẹ́ẹ̀ ni. Tó bá ti gbé iyì lórí ara wọn, wọ́n á rí i pé nǹkan tí wọ́n rò fara wọn yẹn kò dáa tó.
Kò dáa tó.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. A máa máa kásẹ̀ ètò kúrò ńlẹ̀ báyìí, àmọ́ nísìnyí, ǹjẹ́ ẹ ní àwọn olùtọ́ni àti àwọn tó ń tọ́ yín sọ́nà, tó ń darí yín nípa ọ̀rọ̀ ìgbéyàwó dé o? Ipa gan-an wo ni wọ́n kó nínú ìgbéyàwó?
Ẹ ṣé, olótùú. Mo sọ pé àwọn jẹ́ olùdámọ̀ràn fún mi, ṣùgbọ́n kó tó wá di pé a fẹ́ rà àbí pé wọ́n dẹnu kọ mí gan, mo gba instruction from the Spirit of God láti lọ submit sí ẹni tó jẹ́ mentor wọn. Kì í ṣe torí pé àwọn wà ní under wọn o, but mo mọ̀ pé Ọlọ́run fún wa ní oríṣiríṣi instruction fún oríṣiríṣi nǹkan ní ayé wa. So bí mo ṣe wà l'under wọn, àwa méjèèjì wa ti wà ní under wọn. Gbogbo ìgbésẹ̀ tí a gbé, kò sílè tí ó ṣẹ̀yìn wọn. Ìgbà tí wọ́n fẹ́ bá mi, ò tiẹ̀ mọ̀, ìgbà tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, fẹ́ wá kọnu, like propose sí mi, àwọn ló sọ pé lọ ní ọjọ́ báyìí. Títí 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 títí, àṣe introduction ni o, àṣe everything ni. Àwọn leaders wa mọ̀ ní church ni o, church tiwọn, church tèmi, mentor wa, wọ́n mọ̀, I carry wọn along, prayers, everything, wọ́n support wa, wọ́n á ní meetings, wọ́n á ní gbogbo ẹ̀ pẹ̀lú wa.
Wọ́n mọ̀ nípa ẹ̀.
So a kò yẹn wọn kéré.
Ẹ dá nìkan ṣe.
Rárá mà.
Ẹ̀yin náà ò dá nìkan ṣe.
Nígbà tí mo rí i pé ọ̀rọ̀ ìgbéyàwó ti fẹ́ wọ̀, a rí i pé ó ṣe kókó kí ìyàwó mi kàn wà lábẹ́ ẹlòmíràn tó yàtọ̀ sí èmi fún ìtọ́nisọ́nà. Ẹ mọ̀, èèyàn tó fẹ́ fẹ́yàn, o tún tọ́, ìwọ ló fẹ́ fẹ́, ìwọ ló tún fẹ́, ìwọ ló tún tọ́.
Tọ́
So òun ló fi ṣe kókó ń gbà yẹn kẹ́ pé wọ́n máa wà lábẹ́ ẹlòmíì. Ó ṣe kókó o ká ní olùtọ́nisọ́nà, yálà olùṣọ́ àgùntàn wa ni, bóyá ẹni tó súnmọ́ wa, àmọ́ ẹni tó jẹ́ pé kì í ṣe pé, ẹ mọ̀, ètò Yorùbá ni àwọn kan àti ẹ̀pá ń pè ní mentor, àwọn kan àti ẹ̀pá ń pè ní tormentor. Kì í ṣe ẹni tó wẹ́ pé Kì í ṣe tó fẹ́ tẹrí ẹ̀ balẹ̀, kì í ṣe tó kì í ṣe tó fẹ́ ṣe ipò Ọlọ́run nínú ayé ẹ̀ rárá, àmọ́ fún ìtọ́nisọ́nà.
Tó fìyà jẹ ní. tó fẹ́ di ẹrù lé
Irúgbà tí mo sọ pé, "Ah, ẹ̀mí Ọlọ́run darí mi sí ìyàwó mi báyìí," mo sọ fún ìtọ́nisọ́nà nípa nǹkan báyìí báyìí, ó ní kí n dúró ná, kí n dúró ná, torí ńgbà míì téèyàn bá kánjú jù, ó lè bà nǹkan jẹ́.
Ó tiẹ̀ máa ń bà nǹkan jẹ́.
Wọ́n ní kí n dúró ná. So mo dúró fún bí ọdún díẹ̀ kó tó di pé mo pàpà sọ fún yàn pa mo fẹ́ fẹ́ ẹ o. Ara ibi tí ìtọ́nisọ́nà ti wá nìyẹn. Tẹ́lẹ̀ mo ti sọ tẹ́lẹ̀ ni, bóyá Ìbá tiẹ̀ ti dàrú láàrin ọ̀nà. Àmọ́ nígbà tó tó, wọ́n sọ pé ó yá, o lè sọ fún nísìnyí, Olúwa dẹ̀ ṣe.
Torí sùúrù ẹ, onísùúrù ló máa jogún ayé. Ẹni tí ò bá ti ní sùúrù, tó bá ti ń fi wàdùwàdù wá nǹkan tó fẹ́ wá pẹ̀lú gbogbo ọ̀nà tó yà ní gbogbo ọ̀nà ó òun fẹ́ wá kinní yẹn, ṣe rí nígbà tó bá máa rí kinní yẹn, kò ní mọ̀ ọ́ lò, á ṣì lò, torí wípé àwọn nǹkan tó yẹ kó ti farabalẹ̀ ṣe kò ní lè ṣe. Ẹ̀yin ará ilé àti ẹ̀yin olólùfẹ́ wa, mo nírètí wípé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ látara tí àwọn àlejò wa ti ń bá wa sọ. Kókó ọ̀rọ̀ tá ti ń pẹ̀kẹ́lù náà ní ìbádọ́rẹ̀ẹ́ àti àfẹ́sọ́nà nínú ètò ìgbéyàwó. Pàtàkì ní nǹkan méjèèjì yìí jẹ́ o. Èèyàn lè kú gìrì kó sọ pé òun fẹ́ lọ ṣe ìgbéyàwó láláì ṣe wípé ó ti kọ́ ṣe ìbádọ́rẹ̀ẹ́, ó ti ní ìyàwó tàbí ọkọ tó fẹ́ fẹ́ bí ọ̀rẹ́ fún nǹkan bí oṣù díẹ̀. Tó bá kí n ṣe pé àkókò tí kó wa ń papá mọ́ra ni, àbá tún wo igun kan tó ń sọ nípa àkókò tí ó yẹ kán fi ṣe ìbádọ́rẹ̀ẹ́ yẹn tí ò fi ní pọ̀jù, tí ò dẹ̀ fi ní ṣaláìtó. Àmọ́ bí a ti ṣe gbọ́ lónìí tó sì ti dé sójú ìwòran wa, mo fẹ́ kí ẹ di gbogbo àwọn ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́, kẹ́ ẹ dìímú sí ọwọ́ àlàáfíà yín, kẹ́ má bàa fi jẹun. A ò ní rí jù báyìí lọ lórí ètò Àjò Ìfẹ́ fún ti òní. Ẹ̀yin àlejò wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú, orúkọ mi ni arábìnrin Ìbùkún Olúwa Ọmọ.
Ẹ ṣé ẹ̀yin ará ilé o, orúkọ mi ni arákùnrin Emmanuel Ọmọ.
Ẹ ṣeun púpọ̀. Mo nírètí wípé tá bá tún pè yín lọ́jọ́ mi, ẹ tún máa wáyè fún wa.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ògo àti oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí ẹ mọ̀ sí Ìyálùkẹ̀. Mo sọ pé Ìyálùkẹ̀, ẹ̀yin ará ilé, àtúpùrú Ìyálùkẹ̀, ọmọ tí ò ní yẹ̀rì tí ò ní tóbi ni mí ò. Bẹ́ẹ̀ ni, ẹ lè pè mí bẹ́ẹ̀ nígbà gbogbo, nígbàkúgbà, níbikíbi yòówù tẹ́ bá ti rí mi, ẹ pè mí ní Ìyálùkẹ̀. Yóò máa dùn fún wa ní láṣẹ lọ́wọ́ Olódùmarè. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i, ó dìgbà.